Gbogbo aráyé, ohun ẹlẹ́dàá yìí, ọjọ́ dájọ́ súnmọ́lé, a ó bá yìí ṣírò. Gbogbo ayé ló ṣẹ̀ ni wọ́n sì kùnà ògo rẹ̀. Ẹlẹ́ṣẹ̀, orúkọ Jésù yóò gbà wá là.
Kò sí o.
Kò sí ọ̀nà mìíràn tó tọ́ka sọ́run. Ẹ̀yin aráyé, ẹ yára wá gbà Jésù.
Ẹ̀jẹ̀ iyebíye Jésù
Ẹ̀jẹ̀ iyebíye Jésù ló ṣètùtù ẹ̀ṣẹ̀ wa.
ló ṣètùtù ẹ̀ṣẹ̀ wa. Ẹlẹ́ṣẹ̀ wẹ̀ nínú rẹ̀.
Ẹlẹ́ṣẹ̀ wẹ̀ nínú rẹ̀, A ó sì gbà wá là.
A ó sì gbà wá là.
Gbogbo ayé ló ṣẹ̀ ni wọ́n sì kùnà ògo rẹ̀. Ẹlẹ́ṣẹ̀, orúkọ Jésù yóò gbà wá là.
Kò sí o.
Kò sí ọ̀nà mìíràn tó tọ́ka sọ́run. Ẹ̀yin aráyé, ẹ yára wá gbà Jésù.
Gbogbo wa ni yóò dúró.
Gbogbo wa ni yóò dúró níwájú Olúwa.
Àtèwe àti àgbà.
Àtèwe àti àgbà, a ó sì rojọ́ wa. Gbogbo ayé ló ṣẹ̀ ni wọ́n sì kùnà ògo rẹ̀. Ẹlẹ́ṣẹ̀, orúkọ Jésù yóò gbà wá là.
Kò sí o.
Kò sí ọ̀nà mìíràn tó tọ́ka sọ́run. Ẹ̀yin aráyé, ẹ yára wá gbà Jésù.
Kí ni ìwọ tèmi yóò wí?
Ìníwọ̀ tèmi yóò wí nígbà tó rí Jésù.
Nígbà tá ò rí Jésù. Ọ̀pọ̀ ènìyàn ló kú
Ọ̀pọ̀ ènìyàn ló kú ní aláìní Jésù.
ní aláìní Jésù.
Gbogbo ayé ló ṣẹ̀ ni wọ́n sì kùnà ògo rẹ̀. Ẹlẹ́ṣẹ̀, orúkọ Jésù yóò gbà